Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Mílíọ̀nù 1 náírà, ₦1 million, ni mo ná fọlọ́ṣọ́. Olóṣó méjì ni mò ń gbé sùn lójoojúmọ́ nílé ìtura fódìdí oṣù kan, ní ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ajínigbé tọ́wọ́ bá ló ṣàlàyé ẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá. Obìnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Mrs Hassana Adamu ni wọ́n jí gbé nígbà tó ń gbá àwọn ọmọ ẹ̀ lọ sílé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Rivers nílùú Port Harcourt. ₦20 million ni wọ́n gbà fún owó ìtúnisílẹ̀ rẹ̀. Àwọn agbébọn tọ́wọ́ bá ọ̀hún ni wọ́n tó mẹ́ta níye. Ọ̀kan nínú wọn tó ń jẹ́ Goodluck ló ṣàlàyé pé 1.3 million ló kan òun. Ó ní bọ́mọ bá ṣiṣẹ́ títí, ó yẹ kó lásìkò gbádùn. Ilé ìtura lòun ti ń gbólóṣó tóun sì ń jẹ̀gbádùn ayé tòun. Òun fi ₦300,000 tó wà níbẹ̀ fi dáko àgbàdo sábúlé àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ìwádìí tún ti ń tẹ̀síwájú lórí ẹ̀ tí yóò sì tóó jó làǹbà pàwájú òfin.
Subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán.
Ìdí ni bàbá mú lọlẹ̀ lásìkò tí Bernard Danlami sọ òkò pa bàbá ẹ̀. Orí ló ti sọ̀kò fún bàbá nígbà tí bàbá dá sí rògbòdìyàn tó wà láàrin òun àti àbúrò rẹ̀ lórí ike omi. Ìjọba ìbílẹ̀ Mangu nípínlẹ̀ Plateau lèyí ti wáyé. Ariwo ló gbàgbóró kan lágbègbè náà wípé ọmọ tún sọ̀kò pa bàbá, ó rán bàbá lọ sọ́run àsàǹtẹ̀ ọ̀sán gangan. Báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti bẹ̀rẹ̀ ìwádìí tí wọ́n sì ti ní ìgbésẹ̀ tó kàn làwọn yóò tún mú ṣe. Bàbá òun ló gbẹ̀mí mì lásìkò tí wọ́n gbé lọ sílé ìwòsàn. Èyí tún ga.
Subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán.
Ìbẹ̀rùbojo ti wá bẹ̀rẹ̀ gan-an ní pẹrẹu ní gbogbo àwọn ọ̀nà tó wà nílẹ̀ Yorùbá. Lagos Ìbàdàn Expressway yìí tún ga jù. Ikọ̀ Àmọ̀tẹ́kùn sọ pé àwọn ṣetán láti ṣàwárí gbogbo àwọn ajínigbé tó wà lópòpónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Níléeṣẹ́ ọlọ́pàá làwọn náà bá ní àwọn ṣetán láti kún yín lọ́wọ́. Ó ti tó àsìkò wàyí tá a gbọ́dọ̀ wò sùn mọ́. Òpópónà wa tí ń bẹ nílẹ̀ Yorùbá, pàápàá Lagos Ìbàdàn Expressway, làkọọ́lẹ̀ ìròyìn tí ń fi léde sá ní gbogbo ìgbà lórí àwọn tí wọ́n ń jí gbé gbowó lọ́wọ́ wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní kò sí ìdúró, kò sí bẹ̀rẹ̀. Bákan náà, ọwọ́ ti bá èèyàn 48, 48, tí wọ́n jẹ́jọ́.
Subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán.
Ọmọbìnrin tó bínú kó sódò lẹ́kọ̀ọ́ rèé lórí Third Mainland. Adétutù Adédọ̀kun lórúkọ rẹ̀ ń jẹ́. Akọ̀wé pàtàkì fún àjọ LASEMA, ìyẹn Olúfẹ́mi Òkè-Ọ̀sanyìntólú, ti sọ pé ọmọbìnrin ọ̀hún ló jẹ́ òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS. Wọ́n ní wọ́n tiẹ̀ tó fún lámì ẹ̀yẹ láìpẹ́ yìí pó ṣe dáadáa nílé iṣẹ́ náà. Kò mọ́ síbẹ̀, ń ṣe lọmọbìnrin yìí, ìyẹn Adétutù Adédọ̀kun, tó déédéé sọ̀kalẹ̀ nú ọkọ̀ Uber tó sì bẹ́ sódò lásìkò tó gba ìpè lọ́dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ tí wọ́n jọ ń fẹ́ra sọ́nà. Èyí tún ga.
Subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán.
Akpos jóyàwó ẹ̀ níná dójú ikú. Rìsíkáàtì lórúkọ ìyàwó ẹ̀ ọ̀hún. Agbègbè Ìjànikin nípínlẹ̀ Èkó ni wọ́n jọ ń gbé. Èdè àìyedè sí níléeṣẹ́ ọlọ́pàá sọ pé ó wáyé láàrin àwọn méjèèjì lọ́kọ́ bá tètè fẹ̀yìn bẹ́lùgbẹ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ti sọ pé ọkùnrin náà ló ti sá lọ, àwọn sì fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ló wáyé. Obìnrin náà ti kú. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn láti lè ṣàwárí ẹ̀, nítorí ó nílò láti wáá jó làǹbà pàwájú òfin kó wàá rojọ́ lórí nítorí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́.
Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.